Lọ́la. Ṣùgbọ́n a gbọ́ pé bàbá Mohbad, a gbọ́ pé wọ́n fẹ́ lọ wo body ọmọ wọn, wọn ò jẹ́ kán wo body, wọn ò jẹ́ kí bàbá Mohbad wo body o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa pariwo ẹ̀ síta o. Wọn ò jẹ́ kí bàbá Mohbad wo body ọmọ ẹ̀ o. Wọn ò jẹ́ kí bàbá Mohbad wo body o. Wọ́n ní ọlọ́pàá tó wà ní in charge ẹ̀ pé ó lọ ṣe course. Àwọn tí ẹ mọ̀ pé ọlọ́pàá kankan tó wà ní in charge ẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa pariwo ẹ̀ síta o. Lagos State Government, ọ̀rọ̀ yìí sì máa dọ́dọ̀ Tinubu o. Sanwó-Olú, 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 ẹ rántí ìgbà EndSARS o. Ẹ rántí o, ẹ rántí ìgbà EndSARS o, ẹ rántí ìgbà EndSARS o. Ẹ jẹ́ kí bàbá yẹn wo body ọmọ yẹn. Kí ló dé tẹ̀ ń yí ọ̀rọ̀ iná? Bẹ́ẹ̀ ṣe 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 lórí DNA náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe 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 lórí DNA nìyẹn. Ẹ jẹ́ kí bàbá Mohbad wo ọmọ ẹ̀. Kí ló dé? Kí ló kàn yín pẹ̀lú pé ó máa wà sad? Kí ló kàn yín? Ó máa wà sad, kò yẹ kó rí àbó láti tọwọ́ bọ̀wé. Nàìjíríà, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ dẹ̀ ó dẹ̀ ń ké tantan Nàìjíríà. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ń ké tantan Nàìjíríà. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn. Èyí tó sì ṣẹlẹ̀ ní Kaduna lénìí, tí army pa àwọn èèyàn, àbí tí wọ́n náà ju àdó olóró látòkè aeroplane, táwọn Air Force láwọn ò mọ bó ṣe lọ. Àwọn army ti jáde o, wọ́n láwọn làwọn ṣe mistake, wọ́n dẹ̀ ti pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Ẹ̀jẹ̀ ń ṣàn Nàìjíríà, wọ́n dẹ̀ ń wá ìdájọ́, ẹ̀ dẹ̀ ń bo ìdájọ́ mọ́lẹ̀, ẹ̀ dẹ̀ ń bo ìdájọ́ mọ́lẹ̀. Nàìjíríà, kí ni excuse tẹ ní pé bàbá Mohbad ò lè wo ọmọ ẹ̀? Ẹ wo, mo dúró ń bá kóní ni mi ò lè jáde, mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni. Ṣó ti yé yín? Mo dúró ní veranda ni mi ò lè jáde. Kí lẹ mean pé Mohbad, bàbá Mohbad ò lè wo ọmọ ẹ̀, for Christ's sake? Káwọn tí ò tiẹ̀ yẹ ká gbọ́. Anyway, bàbá wa Oríyọmí, another update tún nìyẹn o. Another update. Bá ṣe mú update wá ní àná nìyẹn, tá la yọ gbọ́ pé wọ́n fẹ́ dọ́gbọ́n approve body yẹn fún ìyá Mohbad. Ẹ má fi update wá ṣeré, àwa náà láwọn èèyàn o. Bá ṣe ń yọ́ só là ń yọ gbọ́. Mo wá fẹ́ fi àsìkò yìí bẹ bàbá wa Fálànà. Ẹ ti lórúkọ o. Ìgbẹ́ kínkínlé tí àwo, ẹ má jẹ́ kí orúkọ yín bàjẹ́ o. N tó máa ba orúkọ yín jẹ́, ẹ má ṣe o. Tó máa ba orúkọ yín jẹ́, ẹ má ṣe o. Bàbá Fálànà, mo dẹ̀ ń fi àsìkò yìí pé Falz, olórin nìwọ náà o. Falz, olórin ni ẹ́ o. Bàbá ẹ dẹ̀ ti lórúkọ, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè ẹ́ àtiwọ́ àti bàbá ẹ. Bá wa bá bàbá ẹ sọ̀rọ̀ o. Olórin ni ọmọ tó kú yìí náà o. Ológo dẹ̀ ni bíi tiẹ̀. Falz, inú bàbá ẹ ò ní dùn kó fò sánlẹ̀ kó kú o, kó lè kan ló pa ẹ́. Káwọn ọmọ Nàìjíríà wá dìde pé wọ́n jìjà justice, kó wá di wípé àwọn kan wá yarí, àwọn sáànù kan wá dìde, kan láwọn sáànù kan dìde. Kò ní bójú mu o. Ẹ dẹ̀ mọ̀ pé mọ̀kàn mọ̀kàn ló yẹ ń kàn. Ẹni tó bá fi lè rẹ́rìn-ín sìn, kò lè ṣẹlẹ̀ sí ẹ káwọn ọmọ Nàìjíríà náà má dìde o. A ti mọ bàbá Fálànà gẹ́gẹ́ bí èèyàn gidi. Àwọn èèyàn lórúkọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbogbo èèyàn kan lórúkọ nídìí nǹkan dáadáa. Àwọn kan lórúkọ nídìí ìbàjẹ́. Wọ́n bá dárúkọ Babangida, gbogbo wa la ní ta máa rò. Wọ́n bá dárúkọ Abacha, a ní ta máa rò lọ́kàn wa. Wọ́n bá dẹ̀ dárúkọ Fálànà, gbogbo wa la mọ̀ wípé wọ́n lórúkọ gidi. Fálànà, ẹ wo tí òwe Yorùbá tó ní Fálànà tara ẹni là á gbọ́ o. Ẹ gbọ́ tara yín o lórí ọ̀rọ̀ yìí o. I'm calling you out, Falz. Ẹ gbọ́ tara yín o.
Lórí ọ̀rọ̀ yìí, torí tó máa jẹ́ kẹ́ ẹ má lọ wo bàbá tẹ́ ẹ fi ní fún bàbá Mohbad ní àyè láti rí ọmọ ẹ̀. Ṣẹ́yìn lẹ lọ́mọ ni? Àtòkú àtàyè ẹ̀, bàbá ọmọ ló lọ́mọ o, bàbá ọmọ ló lọ́mọ o. Ẹ bá ń tag Oríyọmí bẹ́ẹ̀ ṣe ń wo program yìí, bẹ́ẹ̀ ṣe ń bá mi tẹ love, tẹ́ ń bá mi tẹ like. Wọn ò ní pẹ́ wọlé. Update kan mi ò lẹ́jọ́ rò lálẹ́ yìí. Update kan ṣoṣo. Mo fẹ́ jáde lọ ṣe show tẹ́lẹ̀ ni ní square, kí n lọ wo kérésì, ṣùgbọ́n wọn ò mọ̀ pé bíbí ta ṣe rí rèé. Kí n yá dúró ń bá kóní mi kí n ṣe. In fact, mo fẹ́ wọlé lọ tẹ́lẹ̀ bí mo ṣe rí ta pé kí n lọ ṣe normal video, kí n upload ẹ̀. But ó jẹ́ aṣọ́ báyìí náà, dandan kọ́ ni kẹ́ ẹ rójú mi. Ẹ̀rù bí n tiẹ̀ ṣe rọbí ṣe ń bà mí lọ́la báyìí láàárọ̀ kùtùkùtù ìdájí. Ayérayé o, ayérayé o, lọ́n ṣàánú mi o. So ẹ jọ̀ọ́ o, gbogbo iléeṣẹ́ ọlọ́pàá Lagos State, Tinubu ò sọ nǹkan kan sórí ọ̀rọ̀ Mohbad látijọ́ ẹ̀. Ó kéré lóòótọ́, ṣùgbọ́n ó gbi Nàìjíríà o. Mo dẹ̀ mọ̀ páwọn tó ń feel pé nǹkan kékeré ni, wọ́n á rí wípé kì í ṣe nǹkan kékeré mọ́ ń sìn. Àti ẹ̀gbọ́n ti DNA tẹ́ ń ṣe àyídáyídà, tẹ́ ń lọ tíkọ́tíkọ́, tẹ́ ń merry-go-round, àbí ẹ tún ní bàbá ọmọ ò lẹ́tọ̀ọ́ àti ṣe bàbá ọmọ ò lẹ́tọ̀ọ́ àti ṣe DNA fún ọmọ ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ wá ń kọ́ ń sìn, kò tún lẹ́tọ̀ọ́ àti fojú kàn. Àṣírí yín máa tú. Ebi ẹ frustrate títí títí ẹ fẹ́ kí Hamzat dá sí. Òfin tó bá de bàbá yẹn pé kó má rí ọmọ ẹ̀, ẹ máa kó tẹ̀ fún wa. Òfin tó bá de bàbá pé kò gbọdọ̀ rí ọmọ ẹ̀, ẹ máa kó tẹ̀ fún wa o. Torí bó tiẹ̀ ṣe wá ń ṣe yín, Nàìjíríà ni mo ti rí tán ti máa ń hùwà ìbàjẹ́ openly, tó dẹ̀ tún máa máa back ẹ̀ up. Tí Yorùbá bá léèyàn ń sá pamọ́ sẹ́yìn ìka kan, á máa pè é padà. Tí Yorùbá bá léèyàn ń sá pamọ́ sẹ́yìn ìka kan, ṣé èèyàn lè sá pamọ́ sẹ́yìn ìka kan ṣá kọ́ máa rì? Kò ní ẹ̀yìn ìka ẹyọ kan òun ná sókè wá fẹ́ sá pamọ́ sẹ́yìn. Òun sá pamọ́ sẹ́yìn igi gan, wọ́n rí ẹ. How much more ẹ̀yìn ká? Ẹ má sùn o, gbogbo ẹ̀yin abiyamọ ayé. Ìdí tí bàbá Mohbad ò ṣe lọ wo ọmọ yẹn tẹ́lẹ̀ ni wípé kì í ṣe ìdùnnú, ìbànújẹ́ ọkàn ló máa jẹ́ tán bá rí bó ṣe rí ńlẹ̀. Ṣùgbọ́n torí justice tá à ń wá yìí, torí justice, torí ẹ̀ gangan ni bàbá Mohbad ṣe gbọ́dọ̀ lọ wò. Wọ́n dẹ̀ tún yá ń sìn, wọ́n tún ní wọn ò jẹ́ kán wọlé. Who does that? Irú country wo ni Nàìjíríà yìí náà? Ṣé ẹ ti rí pé àwa tá a sá lọ sókè òkun, kì í ṣe owó nìkan là ń wá lọ. Kì í ṣe owó nìkan, wọ́n ń pààyàn túkẹ́túkẹ́ bẹ́yẹn o. Ah, wọ́n ní tiwọn náà lọ́wọ́ ń bí o. Wọ́n ní tiwọn náà lọ́wọ́ o, ṣùgbọ́n kì í ṣe túkẹ́túkẹ́ báyìí. Tán dẹ̀ tún máa máa openly. Ṣùgbọ́n a dúpẹ́ pé bí a ṣe ní àwọn èèyàn tó lágbára nídìí ìwà ìbàjẹ́, bẹ́ẹ̀ náà la ní ní ìdí òótọ́. Gbogbo ẹ̀yin senators pátápátá, gbogbo ẹ̀yin lẹ́kànlẹ́kàn lókọlókọ tí ẹ ti ránṣẹ́ sí bàbá wa Hamzat, ẹ jọ̀ọ́ ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ o. Ẹ mọ́ dà wọ́n dà o. Tiyín náà ò ní bàjẹ́ o. Mo sì mọ̀ pé bàbá wa Fálànà náà, àwọn náà ò ní fẹ́, wọn ò ní fẹ́ ṣe tó máa bà wọ́n lórúkọ jẹ́. Wọn ò ní fẹ́ ṣe tó máa bà wọ́n lórúkọ jẹ́. So ẹ̀yin èèyàn, bá ń pín program yìí o, káwọn èèyàn mọ̀ o, kán mọ update. Bá a ṣe gbọ́ lánàá nìyẹn o, pé wọ́n fẹ́ gbé òkú yẹn, kó má jẹ́ pé wọ́n tiẹ̀ ti lọ sin òkú ìta mọ̀. Kò ní yà yín lẹ́nu. Wọ́n àìpọ́n ti lọ sin òkú ìta mọ̀. Àbí kílẹ̀ ni mo sọ? Ó possible kan ti release òkú, torí kí náà ń gbé pamọ́? Kọ́ bá tiẹ̀ ń gbé Liam pamọ́ fún bàbá, ṣé Mohbad ló yẹ kó máa gbé pamọ́ fún bàbá ẹ̀? Kọ́lọ́ má jẹ́ kí ìyá Mohbad sì jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí. Kọ́lọ́ má jẹ́ kó jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí.
So ẹ̀yin tèmi, update mo mú wá fún yín o. Mi ò rí èèyàn bá mi tag bàbá wa Hamzat, màá tag wọn fúnra ra mi. Torí Facebook ló bá mi pé mi ò lè comment lórí nǹkan lórí kíní ara mi. Ẹ rí pé yẹn tún ga, wọ́n ti rò wá pa, wọ́n dẹ̀ ń parọ́ tanra wọn ni. Wọ́n ti rò wá pa lọ́dọ̀ Zuckerberg. Oríṣiríṣi àrà là ń rí lọ́dọ̀ Facebook lórí ọ̀rọ̀ Mohbad náà, oríṣiríṣi àrà. Ṣùgbọ́n rọ́lẹ̀ pa o. Bọ́kọ̀ọ̀kan ò regbìnrin, ẹgbẹgbẹ̀rún ẹ̀ á lọ. Challenge ńlá fún ni, challenge ńlá ni fún bàbá Oríyọmí o. Ẹ jọ̀ọ́, ẹ má bá a fàdúrà ràn wọ́n lọ́wọ́, ẹ má bá a fàdúrà ràn wọ́n lọ́wọ́. Mo mọ̀ wípé àwọn náà wọn kì í ṣe, wọn ń ṣe àjèjì. Ṣé ẹ fẹ́ pè wọlé ni? Mo fẹ́ wọlé o. Mo wọ nǹkan kan o. Kò tiẹ̀ lè add yín. Ara ènìyàn mi ò tún lè add àwọn èèyàn. Iṣẹ́ Facebook lẹ́rí yẹn. Tẹ́ bá ń fi comment sílẹ̀, tẹ́ tí mi ò bá lè comment, wọ́n ti block mi for 13 days. Àmọ́ tán la ṣe o. Bẹ́ẹ̀ náà dẹ̀ ń ṣe oríṣiríṣi oríṣiríṣi update, oríṣiríṣi kíní là ń rí. Ṣùgbọ́n a mọ̀ sòdodo tiwa ní ìwọ̀n bá ṣe lè sọ yìí náà. A mọ̀ sọ, a sì mọ̀ jẹ́ kó tó ayé. Wọ́n ń bú àwa blogger, ṣùgbọ́n àwa náà fẹ́ túnṣe blogger ṣe. A fẹ́ fi yé àwọn èèyàn wípé tí ì bá ṣe ti blogger, in fact, owó tí Mohbad pa lẹ́yìn ikú ẹ̀ pẹ̀lú orin ẹ̀, blogger ló fà á. Àtẹni tó ń chase clout, àtẹni tí ò chase, gbogbo wa tá à ń sọ̀rọ̀ ẹ̀ pátápátá porogodo, àwa la jẹ́ popular lórí kìíní. Ẹ sì mọ bú wa lọ, ẹ mọ bá wa blogger o. Mo mọ̀ pé àwọn tí ò dá náà wà nù wa o, ṣùgbọ́n this time around, kì í ṣe politician nìkan ló máa gbọ́n, kì í ṣe music industry nìkan náà ti máa lẹ́kọ̀ọ́. Ọmọ Nàìjíríà máa lẹ́kọ̀ọ́, wọ́n máa lẹ́kọ̀ọ́ gidi gan. Talk and do dẹ̀ ní bàbá wa Oríyọmí. Àwọn ò ń ṣe ojú ni wọ́n ò ń ṣe àìmọ̀ fọlọ́kọ. Àwọn wọn ò sí lára. Bí mi náà bá wà nílé, wọn ò yọjú o, torí mo mọ̀ pé wọ́n ṣẹ̀ ní ròyìn ara mi fún mi. Mo láyà débẹ̀, wọn ò ti yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá. Ah, owó ni ó na àkèrè, owó ni ó jẹ, kò ní jàgbàdo. Wọn ò ti yọjú. Ṣùgbọ́n àwọn tí ó jẹ́ pé ẹjọ́ nìkan náà máa ń rò.
Daddy, I want to show someone something.
Eh? What? What?
I want to show someone this note.
So owó ló máa jẹ, kò ní jàgbàdo. Ká ní bàbá Mohbad wà níbí ni, àbí mo ní ká ní bàbá Mohbad, ọmọ yìí ti kọ, ó ti kó sí ní lórí. Oya, go inside and wear something. Lákòbá. So bó mo sọ̀rọ̀ déjì, bẹ́ẹ̀mi náà bá wà ní Nàìjíríà, wọ́n ó ti dá sí o, wọ́n ó dá sí dáadáa falafala. Ṣùgbọ́n ẹ jẹ́ á máa fàdúrà ràn bàbá Oríyọmí lọ́wọ́. Wọ́n ṣẹ̀ máa rí challenges ńsìn ni, wọ́n á ṣẹ̀ gbò wọ́n ni o, wọ́n á ṣẹ̀ gbò wọ́n gan gidi ńsìn ni o. So ẹ jẹ́ ká dúró ti rí. Ẹ má jẹ́ agbéròyìn burúkú, ẹ má jẹ́ agbéròyìn ẹlẹ́jẹ̀, ẹ má jẹ́ agbéròyìn tí ò dáa torí pé à ń wá justice. Ẹ má jẹ́ á parọ́ torí pé à ń wá justice. Ẹ má jẹ́ ká parọ́, ẹ jẹ́ ká sọ bó bá ṣe rí. Gbogbo ibi tẹ́ bá dẹ̀ ti rí program bàbá wa Hamzat, ẹ máa bá wa pín. Kò ní jù báyìí lọ lálẹ́ yìí o. Ẹ jẹ́ n ka comment àwọn èèyàn. You have joined the bad ones. Ta leléyìí náà? Kuburat Akínpàdé. Ara àwọn tó ń flag wa rèé o. Wọ́n ní you have joined the bad ones. Ta ni kàkọ́ lè lo kíní wọn? Wọ́n lè lo. I used to like you before, but I have unfollowed you. Ah, mo fẹ́ lo F word fún ọ tẹ́lẹ̀ ni. Àtúnkúkú ẹ lọ́nà ọ̀run, Kuburat, ìwọ àtàwọn ẹbí ẹ, àtúnkúkú ẹ, àtúnkútúkú ẹ lọ́nà ọ̀run. Àwọn oore unfollow ẹ. Àwọn oore wọ́n unfollow ẹ bó ṣe wà yẹn. Ara àwọn tó ń flag page wa rèé. Wọn kì í lo kíní, wọn kì í lo àwọn lẹ máa rí tán ní lo picture, wọn ní lo profile picture. Àwọn ọ̀run unfollow ẹ, oríire unfollow ẹ. Ṣé o rí bó ṣe rí yẹn?
Ah, wàá jẹ́ kí sànyà wàá kọjá yìí ẹ̀, ó kọjá yìí ẹ̀. So ẹ̀yin tèmi, kì í dùn kó pọ̀ o. Ṣókí lọbẹ̀ ọ̀gẹ́, máa bá a gbàdúrà fún torí irú àwọn eléyìí náà ni o. Ṣé ẹ ti rí message tó kọ síbẹ̀ yẹn? Torí irú wọn yìí ni aláwọn kan wà tó ń follow wa tó jẹ́ pé wọn ò ní sọ nǹkan kan, wọ́n rán wọn ni, wọn ò sì ní block yẹn. Fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ kó lè kó ègún yẹn, fúnra ẹ̀ ló máa fọwọ́ ara ẹ̀ unfollow rí ayé ẹ̀. Yes, irú wọn nìyẹn. Orí burúkú has unfollowed me tipẹ́tipẹ́. Ìwọ gangan, ire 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 àríwá gúúsù tí jẹ́ n block ẹ̀. Má jẹ́ kí n go solo, má jẹ́ kí n go solo. So ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa gbàdúrà fún bàbá Oríyọmí. Òun kékeré leléyìí. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe ń jàre. Ẹ mọ̀ fún lépè, ẹ fílẹ̀, ẹ fílẹ̀. Èpè ti já already, èpè ti já. Ẹ ṣé jàre ẹ̀yin èèyàn mi. So ẹ jẹ́ ká máa fàdúrà ran bàbá Oríyọmí lọ́wọ́ o. Ẹ jẹ́ ká máa pray wípé kọ́lọ́run má jẹ́ kán dẹ̀jà. Àwọn ará bíi wọ́n máa ń ṣe vigil ni o. Wọ́n ì sùn o. Wọ́n máa ń lọ káàkiri báyìí ni. Wọ́n yàn wọ́n, wọ́n ti fi wọ́n ṣe agent. Wọ́n máa ń lọ ṣọ́ profile. Wọ́n pọ̀ lórí ẹ̀rọ ayélujára. Wọn kì í sùn, wọn kì í wo. Wọ́n máa lọ, wọ́n máa ń ṣe vigil. Tó bá léèyàn ṣe àìsùn, wọ́n máa ń ṣe vigil ni o. So ẹ̀yin tèmi, ire la máa rí, a máa rí justice fún Mohbad. A máa rí justice. Àtijọ́ yìí la ti ń sọ̀rọ̀ justice. Mi wàá mọ̀gbà tó ṣẹ̀ dé tó ní mo ti join Bad Wagons. Ó dà pé ó ṣẹ̀ dé gan ni, kì í ṣara wa. Torí tó bá jára wa ni yóò mọ̀ wípé mo ti wà ní Bad Wagons tó ń sọ tipẹ́tipẹ́. Mo fẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé ká wá justice fún Mohbad ní Bad Wagon, mo fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ègún tó pè sórí ara ẹ̀ lálẹ́, ààrẹ tó bá sá dọ́dọ̀ àwọn alágbàálẹ̀, wọ́n máa lè padà ní pé ó ti lọ ṣe èèyàn kan tí ò yẹ ṣe. So ẹ̀yin tèmi, àṣẹ bẹ̀rẹ̀ ní o. Wọ́n ṣẹ̀ fẹ́ rẹ́jọ́ ni, ara ń ta wọ́n, ara ń kan wọ́n, inú wọn ò dùn, ìbànújẹ́ gorí ọkàn wọn, ìbànújẹ́ ó gorí ọkàn wọn. Ẹ̀yin tẹ́ sì ń pè ìyá Mohbad lọ́mọ òwò, wọn ó pọ̀ bá wa lọ́la. Ilé ibi tó bá jẹ́ tiẹ̀ ń bẹ̀, wọn ó pe ọba wa, wọn ó pàkànbí. Orúkọ là ń pọ̀ ọba aládé. Wọn ó pọ̀ bá wa lọ́la, ibi ilé bàbá rẹ̀ mọ́ wàá fẹ́ mọ̀. Ọmọ ìwọ ìṣe báwọn, àìṣe báwọn wo, ẹ̀jọ̀ o, ẹ̀foríjì á o. Yé. So ẹ̀yin èèyàn mi, bó bàbá Mohbad máa rọ ọmọ yẹn, ṣé mọ̀ páwa náà là ń tẹnumọ́ lórí ìkànnì. Ẹ jẹ́ kí bàbá Mohbad lọ wo ọmọ yẹn, ẹ jẹ́ kó lọ wo body ọmọ yẹn. So àwa la tẹnumọ́ débẹ̀, Ọlọ́run sì fún wa ṣe àdúpẹ́ kan gbègbèsẹ̀. So kì í dùn kó pọ̀, sókè lọ́bẹ̀ oge. Bọ́ bá tún ti rí body hùn, táṣìírí bá ti wá tú, ẹ rí i pé gbogbo autopsy tán dúró de hùn, the main autopsy gan-an ni kán lọ wo body. Wọ́n ní wo ló ti wá o, Abíọ́lá Akínyẹmí. Wọ́n ní wo ló ti wá. Ará Ìwó ni, kì í ṣọmọ Ìwó. I want to believe. So ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tó ń pa fún wa, àwọn ọlọ́pàá náà dé. Mi ò gbọ́ bí tí ọlọ́pàá ti ṣe interim investigation. Mi ò gbọ́ rí àwọn ọlọ́pàá Nàìjíríà ń dojú tì wá. Ẹ jáde, ẹ ní ẹ fẹ́ fún wa ní àbọ̀ interim. Ẹ fìdí ẹ nìyẹn, fìdí ẹ. Inú interim yẹn lẹ́dẹ̀ ti sọ pé èèyàn báyìí ni ó pa nọ́ọ̀sì. Wọ́n fẹ́ kọ́kọ́ dà sórí nọ́ọ̀sì. Kò sẹ́ni tó sọ̀rọ̀ nọ́ọ̀sì mọ́ ń sìn. Wọn ò rí ti nọ́ọ̀sì rò mọ́, wọn ò rí ti Prime Boy náà rò mọ́. Aláṣìírí ti tú already. Kí bàbá Mohbad kan lọ wo body ni.
Ìjà yẹn la tún máa jà ń sìn. Ó dà pé wọ́n fi DNA yẹn gan distract wa ni. Kókó ọ̀rọ̀ gangan, the most important thing sìn ní kí bàbá Mohbad lọ wo body ọmọ ẹ̀ tàbí kán rán àwọn delegate lọ. Second to it ní DNA. So wọ́n ń fi DNA, wọ́n fi ń distract wa ni. Body gangan ni kókó, kán lọ wo body. Bàbá Mohbad, press forward. Kò sí òfin tó ní kẹ́ ẹ má lọ wo body yín, body ọmọ yín. Kò sí ilé ọlọ́pàá tó lè dá yín dúró. Kò sí ní tó kàn yín pẹ̀lú ọlọ́pàá kan lọ ṣe course. Ọlọ́pàá tó lọ ṣe course kọ́ ló ní Nigeria Police. Torí ẹ̀ la ṣe ní ọ̀pọ̀lọpọ̀ èrò tán jẹ́ policeman. Kí DPO bẹ̀ tó bá fẹ́ gbàbọ̀dè, DPO Pàǹtí kọ̀ọ̀hún àbíbó ni ebe yín lẹ ní wọ́n ti release body fún nígbà tí ìyá Mohbad wá bá yín pé wọ́n ti release body tipẹ́tipẹ́. Àbẹ́yìn kọ́ lẹ náà ti release body fún ìyá Mohbad? Ìyá Mohbad ṣáà sọ fún wa ẹ náà ti release body tipẹ́tipẹ́. Kí ló wá dé tí ó jẹ́ pé ẹ tún sọ pé ọlọ́pàá kan wà ní in charge ẹ̀? Bẹ́ẹ̀ náà sì ni Ìyábọ̀ sọ fún wa wípé wọ́n ti iléeṣẹ́ ọlọ́pàá láwọn ti jáwọ́ kúrò nínú ẹjọ́, pé wọ́n ti gbé lọ sí, kó má tiẹ̀ jẹ́ pé àwọn tí wọn pé wọ́n ti transfer lọ sí DPP, kó má jẹ́ pé àwọn tí wọ́n tán ní iléeṣẹ́ ọlọ́pàá, àwọn bad eggs bíi tiwọn, kó má jẹ́ àwọn náà ń fún wọn lọ́wọ́, bóyá wọn tiẹ̀ dọ́dọ̀ DPO. Ẹ jẹ́ àtú ọ̀rọ̀ yìí síta, ẹ bá wa pín. Ẹ rí i pé mo kánjú gan jáde ni, mi ò tiẹ̀ fún ní caption, mi ò fún title, mi ò fún ní caption, mi ò fún title. So nídìí èyí, mo fẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá, commissioner of police l'Ékòó mọ̀ sọ̀rọ̀ yìí, kò mọ̀ sí, kò ní fẹ́ kán baṣẹ́ òun jẹ́, kò ní fẹ́ kán baṣẹ́ òun jẹ́. Ọlọ́pàá tó sì lọ kóòtù, ìyá Wùmí rè sọ́ra rẹ̀ o. Bí bàbá yìí ṣe náà nìyí o, tó fẹ́ gba report fọmọ ẹ̀ pé kán gbé lọ mọ́ṣúárì, bẹ́ẹ̀ ṣe frustrate ẹ̀ rèé o. Ẹ jẹ́ ká tún pariwo eléyìí jáde, ẹ̀yin èèyàn mi o. Ẹ jẹ́ ká pariwo ẹ̀ jáde o. Bí bàbá bọ́n ṣe ṣe nìyẹn o, tán wọn jẹ́ kí bàbá yẹn rí police report gbà láti lọ gbọ́mọ yẹn sí mọ́ṣúárì, tán force ẹ̀ pé kó lọ sin lálẹ́ àmì lọ́jọ́ kejì. Ẹ tún fẹ́ frustrate bàbá oníbàbá. Ó dà, á mọ̀ pariwo ẹ̀. Tèmi ni pé ẹ̀yin èèyàn mi, ẹ bá ń pín, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Wọn ò ní mọ̀ pé ó jẹ́rí ká ní bàbá yẹn ò gbégbèsè ní. Inú mi máa dùn tọ́lọ́ ń gbẹnu mi sọ̀rọ̀ yìí o, tọ́lọ́ ń gbẹnu ẹ̀yin èèyàn mi sọ̀rọ̀ yìí. Rọ́gbọ́n yín ni mo fi ń ṣọgbọ́n. Ká ní bàbá yẹn ò gbégbèsè pé òun fẹ́ lọ wo body ọmọ ẹ̀ ni. Wọ́n ń wo program iṣẹ́ ẹ̀, àwọn kan ń fún bàbá Mohbad lọ́wọ́, torí mi ò tí ì gbọ́ ní any other program tó ti ń sọ pé kí bàbá ẹ̀ lọ wo body. Kò sẹ́ni tó rántí ẹ̀, ibi náà la ti ń sọ. Ẹ̀yin èèyàn mi, ó dàárọ̀. Ìta yóò ṣe dúró sí. A fi lè pàdé lọ́la, ṣùgbọ́n ẹ bá ń pín kókálé kókákó, màá lọ caption ẹ̀ ní ìsìn. Ẹni tó bá yẹ á tag, ẹ̀yin ní kẹ́ bá ń tag, n ò lè comment. Ẹ bá ń tag, ẹ bá ń tag àwọn èèyàn gidi síbẹ̀ kan rí. Ìyá wa Moving Mountains, màá pè yín sìn. Mo rí kọ́ yín bá ṣe ń ṣe show. I'll call you now. Màá join alálàyé náà, à sọ̀rọ̀ sí. Ẹ̀yin èèyàn mi yòókù, yóò dáa fún yín o. Ire lójú owó rí o. Ire kàbìtì. Minus kí la wà lálẹ́ yìí? -5. -5 la wà lálẹ́. Àti ìmọ̀ tí ó di lóru. Ó dáa, òun ra bẹ́ẹ̀ duvet. Ó dàárọ̀ o.